Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́ o, mo ní ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ayérayé, ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bàbá mi tí ń ṣọ́ wa láláì gbowó. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ọlọ́run tí ń ṣọ́ wa láláì gbóbì. Mẹ̀bí ọpẹ́ ló ń jẹ rẹ. Ọba mi, gbanigbani, aráyé arọ́run, Ọlọ́run tó lọ kọrin kése. Mẹ̀bí ọpẹ́ ló ń jẹ rẹ. Ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba lónìí, ìwọ tún lọ́ba títí ayé àìnípẹ̀kun. Mẹ̀bí Yíbò àpè ọ́ ní Chineke, Haúsá àpè ọ́ ní Ubangiji, Yorùbá àpè ọ́ lólùgbàlà. Paríparí ọlá, porogodo ògo, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Mo ní ìyìn ló ń fẹ́ o, wọ́n mọ̀ yìn ọ́ ni, wọ́n mọ̀ kí ọ́ ni. Mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi, wọ́n mọ̀ gbé ọ̀gá ni lójoojúmọ́. Kábíyèsí, ìyìn ló ń fẹ́. Ìyìn yìí náà ló béèrè lọ́wọ́ wa. Ọpẹ́ sì ló ń jẹ rẹ. Bá a gúnyán fún ọ, ò ní jẹ. Bá a ròmọ̀là fún ọ, ò ní jẹ. Bá a rokà fún ọ, ò ní jẹ. Ọpẹ́ ló ń béèrè lọ́wọ́ wa. Àwa sì ti ṣe tán, àwọn eléèbó pé a ti ready láti máa fún ọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kínú tiẹ̀ ó bá lè máa yọ sí àwa lójoojúmọ́. Gbogbo yín tẹ̀ wà lọ́ọ̀dẹ̀, ẹ ṣe jẹ́ ká gbé ariwo àròyé lẹ̀, ká gbé àgọ́ tí ń yin Elédùà wọ̀, nítorí pé nínú yíyìn náà nínú Elédùmarè ó mọ̀ yọ sí wa sí. Kí n máa fi yẹn náà, kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹ ti mọ̀ pé èmi nìkan kọ́ ni máa ń dá wá. Èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Èkejì mi náà wà ń kalẹ̀, wà ń dìgbì. Ọmọge.
Mo wà níbí o, mo wà ní digbí.
Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa lẹ dé?
Á, dáadáa ni.
Sọ́kọ̀ òjèpo.
Ọkọ̀ ò jẹ́po, bó tiẹ̀ jẹ́ pé epo wọ́n.
Olúwa mọ̀ ṣe ń wò.
Ọkọ̀ ò jẹ́.
Olúwa mọ̀ ṣe ń Epo wọn.
Ọkọ̀ kọ̀ lo epo ni. Epo wọn.
Ṣó yẹ kẹ́ tún wọn sọ ní orí ètò pé epo wọn, epo ti dé, epo wọn mọ́.
Ọlọ́run jẹ́ arówó rà. Ó dáa, wọ́n ní ká prophesy pé epo ti dé o. Epo gbogbo ẹ̀ ti di rọrùn.
Ó ti di rọrùn.
Ìrẹsì báàgì kan.
Ìrọ̀rùn ló bá dé.
Gbogbo ẹ̀ máa bá dé láìpẹ́ láì jìnnà.
Kí àwọn aráalé.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àkó àmúmọ́ra.
Àkó àmú.
Ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o. Wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Ó ń bọ̀ wá dà.
Àgbà tó ṣàtúnṣọ̀rọ̀ lọ sí apá
Nàìjíríà yìí sì máa dà.
Nàìjíríà wà òkè.
Ká má ẹ má jà máa Ẹ má jà máa kanra sí.
Nàìjíríà wà òkè. Nàìjíríà wà òkè already.
Mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má jà.
Ó lọ sí apá.
Àní mo gbà.
Nàìjíríà wà òkè.
Mo gbà. Ẹ má jà máa kanra mọ́ra wa lọ́sà tá a wà yìí o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó bá ti ṣẹlẹ̀, ká ṣáà máa fi rẹ́rìn-ín.
Ká máa bóyín.
Ká máa bóyín. It is well. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ tòní. Ọ̀dẹ̀ òdùn bí, ọ̀dẹ̀ òdà bí, ẹ jíire bí, nítorí pé lọ́dọ̀ tiwa níbí, àwa náà àṣekínni àjíire dáadáa nílé iṣẹ́ Kaftan Television Yorùbá, pàápàá jùlọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí.
Àwa ti jíire.
Àjíire dáadáa. Gbogbo àwọn crew wa, gbogbo wọn pátá ni wọ́n jíire.
A jíire.
Ọlá aya Ọ̀nàbàjò ó jíire, Ayọ̀ ń gbénú ó jíire, kódà àwọn àlejò tá à ń retí gan pàápàá wọ́n jíire dáadáa dáadáa ni.
Jíire,
Adẹ̀sí aláyọ̀ pé Bẹ́ẹ̀ ni, pé ẹ̀yin olùwò wa náà tẹ́ ń fìfọkànbalẹ̀ wò wá láàárọ̀ yìí.
Wọ́n bá jíire, wọn lè débì. Àwọn gan jíire.
Jíjíire Òun náà ni àbáyín. Tó bá wá lẹ́nìkan o, tó bá wá ní nǹkan kan tó sondo sí lọ́kàn tó ń rò, àbí èèyàn kan wà lórí ìdùbúlẹ̀ àìsàn ní sáà tàwa yìí, à ń gbàdúrà, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí Àláùrà bíi pé yóò fi ayọ̀ kún ọkàn yín láṣẹ Elédùà. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Gbogbo àgbààgbà pátápátá la kí nílẹ̀ Yorùbá àti gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, gbogbo yín la kí lónìí. Ẹ tún jẹ́ ó dùn kí gbọ́ngbọ́n kan sí, kó tún dùn ju tàtẹ̀yìnwá lọ láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi á máa pé èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó. Dúdúyẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ, aya wọn ló mú Èkìtì. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ tòní. Ah, á jíròrò.
Á jíròrò.
Á gist. Á gist.
Tèmi àti ẹ̀tún yàtọ̀.
Bẹ́ẹ̀ni, torí pé
nítorí ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ni.
wọn ọ̀tọ̀
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Àlejò wa náà tájọ máa sọ̀rọ̀ lórí ètò léni, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé agodo. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣe wá létí, òun náà la pè àkórí ẹ̀ ní "Má fi ojú pa ẹnì kankan rẹ́." Kò dáa.
Ọ̀rọ̀ àgbànú.
Àwọn bá mi tẹ̀ máa ń sọ̀kan wá pé ìṣẹ́jú kan ló wà láàárín ìṣísẹ̀ kan ló wà láàárín ọlá, ọrọ̀ Àti ìṣẹ́.
ọrọ̀ àti ìṣẹ́.
Ìṣẹ́jú kan ló wà láàárín ikú àti ìyè.
àti Ìyè. Ó fẹ́ jọra.
Eléyìí tá a fi ń ṣíra wa létí lórí ẹni ni pé kò dáa ká máa fi ojú pa èèyàn rẹ́. Kò dáa.
Ta làwọn?
Ìwà tí ò dáa ni.
Low class ni wọ́n.
Nítorí ẹni tó ń fojú parẹ́ yìí pé àbí kò dáa fún, o ò mọ irú ipò tó máa wà láàárín ìṣẹ́jú kan. Nǹkan tó Ọlọ́run fi jù wá lọ nìyẹn. A mọ̀la, ta ní mọ̀la? Kò sí. Ẹni tó pè lọ́mọdọ̀ ẹ lénìí, o mọ̀ bóyá òun ló máa jẹ́ ìyàwó orí olórí orílẹ̀-èdè.
Ṣáà ti rí example ẹ̀ dáadáa lóríṣiríṣi ni.
Dáadáa lọ́la.
Ah ah, lecturer tó ti sọ̀rọ̀ sí ọmọ kan ní ilé ẹ̀kọ́, ká tiẹ̀ wá dúpẹ́ pé ọ̀rọ̀ tó sọ bí ọ̀rọ̀ mọ̀ràn ni. Ọjọ́ tí aya ìpínlẹ̀ yẹn tó di nígbà tó máa di first lady, lecturer yẹn wà lára àwọn tó wá welcome first lady yẹn
tó ń kúnlẹ̀, tó ń kúrú, tó ń ga.
tó ń ṣe tó fẹ́ gba Handshake, tó fẹ́ gba handshake nígbà tí first lady yẹn tó dé iwájú ẹ̀, ó ní láti yọ̀ǹda pé òun máa kúnlẹ̀ kí ni.
Nítorí pé òun ṣe dáadáa ni, torí lecturer yẹn ṣe dáadáa ni.
Ó ní, Ó rán létí ọ̀rọ̀ tó sọ, ó dẹ̀ sọ nǹkan tí ọ̀rọ̀ yẹn ṣe nínú ayé òun lọ́dún yẹn náà.
tó ṣe nínú ayé òun tó mú dání tó fi wá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé níṣe ni irú lecturer yìí ti wò pé ta lẹ̀yìn ọmọ ránṣọ ránṣọ yẹn, àwọn èèyàn ọmọ tẹ́ lè jẹ́ èèyàn yìí.
Ẹlòmíì àti ẹ̀ máa sọ pé ọmọ mi pé ṣé ìwọ lọ́jọ́ ọ̀la.
Ó ní mo sọ wọn ní tẹ́ lè jẹ́ èèyàn yìí, tó bá jẹ́ pé irú orin tó máa ń kọ fún wọn ní lójoojúmọ́.
Wọn ò lè gbàgbé.
Tó bá di jọ́ yẹn, bó ṣe fẹ́ welcome ẹ̀, á kọ̀kọ́ tẹ̀ kọ́kọ́ yọwọ́ ẹ̀, á yọwọ́ ẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Á sọ fún un pé adẹ̀ ti dèèyàn o.
Bẹ́ẹ̀ ni o.
Adẹ̀ ti dèèyàn o. Ta ló ti ṣílẹ̀kùn bíi fún yín?
Oh, orin ọmọ kan, owó epo, owó epo, mo ti gbàgbé orúkọ bọ̀ yẹn. Ó ní ẹ ń gbà tá a máa ń send account number, ẹ ní dáhùn, a máa chat yín, ẹ ní reply.
Ẹ ní dáhùn.
A dẹ̀ ti wá blow nsìn, ẹ̀yin náà ń tò wá wo show wa ni, ẹ ti sanwó wọlé.
Àbí ẹ tún sanwó wọlé. Àti mọ̀ wọ́n, ọwọ́ epo.
Ọwọ́ epo.
Àwọn atẹ́nu yìí.
Ọwọ́ epo.
Àwọn alárùkà.
Ọwọ́ epo. Bóyá orin ta wà lọ rí.
Àti mọ̀ yín o.
Ṣé o mọ̀ pé ọmọ yẹn ò sí Nàìjíríà mọ́ sìn? Ó ti lọ base sílùú ọba.
Lórí tó túmọ̀ sí pé kò tọ́, kò sì dáa ká máa fi ojú pa ẹnikẹ́ni rẹ́ ní ipòkípò tó wù kí àwọn ènìyàn wà. Ìwà ká máa fi ojú pa èèyàn rẹ́, ìwà tí ò dáa ni. Nítorí pé àwa gangan, ká tí wàá jẹ́ pé ẹni yẹn ò ní débi ọlá o nìyẹn o, àbí kò ní débi ògo nìyẹn o. Àwa gangan tí a wà nípò ọlá, kì í ṣe mímọ̀ ṣe wa.
Ta ni ipò ẹ̀ ò lè yí padà níṣẹ́jú àyà?
Kì í ṣe mímọ̀ ṣe wa. Tá bá níyẹn lọ́kàn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá níyẹn lọ́kàn wípé níbi ipò tí Ọlọ́run gbé mi sí lénìí, kò ń ṣe agbára mi, àánú ni mo rí gbà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ò ní máa ṣìwà wù.
Ó di ọjọ́ tí Ọlọ́run bá gbé ẹni tó rò pé yẹn dókè, ojú àwa máa tì ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá àti wá máa àti súnmọ́ ọmọ ibi tí irú wọn ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí àtọ́ bá rí lórí Facebook. Ah, ah, Detola, longest time, you remember back days.
You remembered me.
Ìyẹn náà àkọ́kọ́ ṣe bí pé òun ò mọ̀ wọ́n rí. Wọ́n á máa bọ́ ṣe máa push ara wọn, bọ́ ṣe máa clinch kódà.
Ẹ dákun, ẹ dákun, gbogbo ibi tá a bá ti bára, ní gbogbo ipò tá a bá wà pátápátá.
Ẹni tó láta ló máa tà, tó pàpà di professor.
Tó pàpà dìlú mọ̀ọ́ká. Ẹ dákun, ẹ má yẹ ká máa fi ojú pa ara wa rẹ́, nítorí pé ìbí tí a bí ẹrú, òun la bí ọmọ.
Abọ́mọ.
Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ìwọ ní ká lọ wo orin Ọwọ́ epo.
Ọwọ́ epo ni. Owó epo.
Ó dáa, ká lọ wo ọwọ́ epo, ká fi fẹsẹ̀ rájò lé. Tí a bá padà dé, àwa àti àlejò wa náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, sọ fún alẹ́ kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń bí bò ní tó lọ́wọ́ ẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ fún ti òwúrọ̀ yìí. Ẹ máa bá wa bọ̀ láṣẹ Èdùmàrè.
Ṣé wọ́n rí àlejò wa tààrí fi ijó gbé sórí ìjókòó? Ah, ah. Ṣé o fẹ́ já wọn?
Má jẹ́ ń já.
Má já wọn.
Jẹ́ kí kámẹ́rà já.
Àlejò wa tá a lọ fi ijó gbé sórí ìjókòó, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbi sá beautiful sister. Ẹ rọra ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú iṣẹ́ lótú, ẹ kú àlejò wa.
Yes, ma.
Yes ma, ẹ káàbọ̀ ma. Yes ma, a kú ojúmọ́ ire.
Ojúmọ́ ayọ̀ lórúkọ Jésù.
Yes ma. Ẹ ti rí ojú àlejò tèmi, ojú àlejò wa lórí ètò olóore ni. Ẹ ti rí pé Ọlá kìí ṣe pé a fẹ́ buyọ̀ já ata tó ni.
Iyọ̀ dùn.
Iyọ̀ sì dùn. Ẹ wàá máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ fẹ́ mọ̀, tí ẹ tí ì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà lẹ máa gbọ́ lẹ́nu wọn lóore ni. Ẹ ṣáà ṣe kíní kan fáwa, ẹ wá nǹkan fìdílé kájọ tún jẹ ìgbádùn títí ní. Ìyá wa, ẹ bá wa ṣe báyìí, ẹ bá mi dárúkọ yín fún ará ilé, fún àǹfààní àwọn tó ń ṣe ń rí yín fún ìgbà àkọ́kọ́.
Orúkọ tèmi ni Dorcas Awolumate, mo jẹ́ akọrin ẹ̀mí.
Àwọ̀lúmátẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, tó wọ̀n bá rẹ̀.
Mo rò pé àṣà èdè Yorùbá ni Àwọ̀lúmátẹ̀ẹ́ ni.
Orúkọ.
Àṣà náà ni àṣà, ó dàbí àṣà náà ló di orúkọ.
Ló di orúkọ.
Ní ibi tí mo ti lọ́kọ.
lápá
Lápá ibi tẹ́ ti lọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin jẹ́ ní
ní Ní Táíwò Òjìrè Òyìnlákin.
Táíwò.
Ó dà, ọmọ màmá wa gbajúgbajà Oyèpọ̀.
Oyèpọ̀.
Oyèpọ̀, Mother in Israel, Lady Evangelist.
Ṣáwọn nìkan náà?
Senior Apostolic Mother.
Senior Apostle.
Àwọn àbí mọ́mì wọn?
Mọ́mì wọn, màmá àtẹ̀mí pàtàkì.
Ẹni ńlá náà ló ń bí ọmọ ńlá.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ bá ń dárúkọ màmá, kẹ́ ẹ dárúkọ wọn fúlù.
Èmi ò mọ ní oyè o, because ṣe mọ̀ pé ọdọọdún ló ń joyè sí
Ẹ tí mọ̀ bóyá oyè tún ti ẹ mọ̀ bóyá oyè tún ti lé kan.
Ìwọ̀nba ilé ìtẹ̀yìn mọ̀.
Oyè tún ti lé kan, but èyí tí mo ṣàṣìmọ̀ ní Senior Apostolic Mother in Israel, Janet Olúyẹmí Faleti, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ CNS Ayọ̀ni Olúyẹmí Ẹ̀gọ́mídógo, ìyẹn ní Ogun State.
Tí ì bá ṣe ọ̀nà tó jìn àti pé màmá ti ń dàgbà, màmá ti máa bá wa lálejò lórí
Ẹ wá gbé wọn débí.
Lórí ètò.
Ṣùgbọ́n A máa gbé wọn débi ní kò pẹ́ kò pẹ́.
Bóyá a máa fọkọ̀ ránṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, a make arrangement yẹn kí àǹtí tó kúrò lórí
Nítorí màmá gbọ́dọ̀ bá gbogbo wa náà sọ̀rọ̀. A nílò àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti ẹnu àwọn àgbàlagbà tí wọ́n ti ní Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti ní ìrírí tọ́pọ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́.
Ẹ kú tọ́jú màmá.
Yes, ẹ ṣé ma.
Ọmọ á tọ́jú ẹ̀yin náà lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà kò tọ́jú wọn.
Yes ma.
Wọn lè ṣe kọ́ má dárúkọ yín.
Èyà.
Àwọn ọmọ mi dáadáa.
Ọlá. Ah, Ọlá. Ó dàbí pé ẹ ti wá tún fẹ́ mọ Ọlá ju ẹni tó mú yín mọ Ọlá lọ.
Yes kẹ̀.
Bíbí re ò ṣe é fowó rà.
Mi tiẹ̀ try ẹ̀.
Ẹ má tún ṣe Àwọn ọmọ ọdún ọ̀pọ̀rọ̀ màmá àtọmọ ni.
Wọ́n láwọn ò try ẹ̀.
Ó dáa, ìyá wa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes ma, ẹ kú iṣẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn ìyá wa lórí ètò lẹ́ni, wọ́n dẹ̀ ti ṣèlérí fún wa wípé màmá máa wá.
pé màmá ń bọ̀, màmá ń bọ̀.
No, ẹ jẹ́ ká là á o.
Ó yẹ.
Ẹ̀yin lẹ àwọn ló ní màmá o.
Ẹ wọ́n lè ẹ òkè, àwa la ní màmá.
Ẹ̀yin lẹ ní màmá.
Ẹ̀yin náà máa fọwọ́ sí i.
Àwa la ní màmá.
Ẹ̀yin lẹ ní màmá. Màmá gan ò gbọ́dọ̀ gbọ́ lá kí màmá bí kí eegun màmá gan máa dìde.
Dídé out ẹ̀, ó ti dà, ọ̀rọ̀ ti sọ̀ra ẹ̀.
Ó ti dà, ó ti dà bẹ́ẹ̀. Ẹ já ṣe báyìí, ìyá wa, lẹ́yìn iṣẹ́ orin, torí pé a mọ̀ yín sí gbajúgbajà olórin ẹ̀mí ní ilé àti lókè òkun.
àti lóko Lẹ́yìn odi.
Lẹ́yìn iṣẹ́ orin Ẹ bẹ́ẹ̀ rí mi báyìí, aṣọ ńlá kọ́lé
International in the building. Ah, Ọlọ́run.
Ẹ rọra jẹ́ kó rí mi wú.
Ariwo kọ́ ni music, ẹnu ò ṣe é.
Ẹnu ò ṣe é. Èmi tí ẹ máa sọ fún àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé empty barrel ló
máa ń pariwo.
Ẹ ìyá wa, lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí jàre, ṣó tún ní iṣẹ́ mi tẹ máa ń ṣe tẹ máa fi pawọ́ dà, bóyá bí iṣẹ́ ọwọ́ àbí nǹkan kan?
Kò ń ṣe pawọ́dà o, a níṣẹ́ gidi tá à ń ṣe. Mo jẹ́ olùkọ́ níbi tí mo ti wá, so ṣe mọ̀ pé full time job nìyẹn, ìyẹn ò ń ṣe pawọ́dà.
Pawọ́dà.
Bẹ́ẹ̀ ni.
Gidigidi ni.
Ní gidi.
Bẹ́ẹ̀ ni, kò ṣe é dúró wò ó lẹ́yìn odi
Lọ́kùnkúndùn. lọ́hùn.
Lẹ́yìn odi.
Nílùú onílùú.
Ẹ, ah, ìyá ò sí nílẹ̀ yìí o.
Èèyàn á lọ jókòó.
Táwọn kan ní ìjọba wà á sáré jà mọ́, sáré ṣe.
A tún sáré ṣe wọn.
Mo rò pé mo sọ fún yín last time tí mo wá gan pé mò ń ṣerun.
Lọ́hùn.
Ó dàpọ̀ àsọ̀rọ̀ débẹ̀ náà díẹ̀.
Ẹ ṣerun lọ́hùn.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ṣe dúró wò.
Ṣé ẹ̀dùn ṣe ẹ̀kọ́ ṣe irun dídì ni àbí ọ̀hún lè ṣe?
Ọlọ́run ti mọ̀ náà pé ó jáwó lọ́hùn ló ṣe ti fún mi lẹ́bùn ẹ̀.
Ó ń jáwó.
Ó ń jáwó bí àṣà wọn.
Wọ́n dẹ̀ ti sọ pé àwọn iṣẹ́ ọwọ́ yẹn ó máa ń jáwó
Ó máa ń jáwó lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Lókè òkun.
Mo ránṣọ gan.
Àǹtí wa. Ah, ẹ̀yin nìkan tán.
Ẹ má bínú.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ṣe ẹ kò lè ṣe mọ̀ pé àwa táwa ń bí kò lè yé wa.
Ṣe rí báyìí, nǹkan tí mo máa ń sọ rèé o, gbogbo wa la mọ̀ Dorcas Awọ̀lúmátẹ̀ sí gbajúgbajà olórin ẹ̀mí tí wọ́n ń gbé ní òkè òkun. Ṣé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bí, wọ́n kàn wá rò pé káwọn kàn dé gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kàn pé Dorcas pé wò ó, sáré send $100 sí wa àti níṣòro kan.
kán kọ̀ pé Ìwọ nìkan ló lè bá wa ṣe. Tá a bá ṣe ń jẹ $100 yẹn, ó máa káṣòro
Wọ́n wá mọye oògùn
tí Dorcas máa pass through iye hours tí dollars máa fi dúró láti ṣiṣẹ́.
kó tó lè send hundred tí Dorcas bá sọ fún wọn pé, "Ah, ẹ máa mú sùúrù díẹ̀ o."
Orí bẹ́ẹ̀ náà ń bí o.
A ti wá dé yẹn.
Àṣà dọ́là ńlẹ̀ńlẹ̀ o.
Àwọn kan tiẹ̀, àwọn tó tiẹ̀ ń pọn ilé tẹ́lẹ̀, bóyá mummy ló ń pè yín, ẹ̀ kàn rí, ẹ̀ kàn di woman of God ni.
Ah, abẹ́rẹ́ Ọlọ́run, woman of God.
Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa.
Ah, bí àǹtí wa tó délùú ọba, ó ní báwọn ṣe dánwò báyìí lèèyàn kan ní bọ̀dá yẹn, Oǹdó náà ni wọ́n, Oǹdó náà dẹ̀ ni wọ́n dà, ẹ káàbọ̀ o, ẹ ti dé sí Amẹ́ríkà báyìí, ẹ ti ń ṣàdọ̀là nílẹ̀ ńlẹ̀.
Kò yé kò yá wọn.
àwọn àtàwọn abẹ àṣà tẹ̀tẹ̀ ni.
Ìgbà yẹn kẹ̀kẹ́ wọn ti rí ibi tán máa gbé, wọn ti rí kankan náà ní ọ̀ bọ́ jókòó ilé, oh my home. Mo rántí pé ilé bàbá mi ọ̀pọ̀ gbogbo ló wà ń bẹ̀.
Ẹnìkan tiẹ̀ sọ̀kan fún mi, ó nígbà tí wọ́n mú tẹ́nìyẹn dé sọ̀hún, ó ló wá sọ fún pé wo, tó bá ti jí làárọ̀ la, make sure pé ó tètè jí o, tó bá ti jí, ṣàṣì ilẹ̀kùn tó lọ sí backyard, ó mọ̀ pé igi kan wà ńbẹ̀, tètè jí o, kó o tètè jí kán tó ṣa owó tí igi yẹn máa dà sílẹ̀ o.
Kán tó ṣà tán o.
Èmi ò mọ̀ bí èèyàn ṣe máa believe irú yẹn.
Ah, kẹ́ bá lè mọ́rú orientation táwọn èèyàn mi gbé lọ sí.
I'm telling you. Ta ní sí Exactly. Ṣáà tètè jí o. Ah, ẹ mọ̀ ẹni tó sọ fún náà ó serious gan.
dọ́là o.
Ẹ ó ti máa mọ nǹkan tẹ́ni yẹn ń sọ kó tó lè sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó ṣá ni.
Tètè jí, tẹ́lẹ̀ mi bá ti ṣáájú ẹ débẹ̀, bóyá lẹni yìí tá à ń sọ yìí, bóyá ló sùn mọ́jú gan.
Tẹ́ ń ṣiṣẹ́.
Ah.
Wọ́n ní ló bá pa àwọn pé, ah, àǹtí, ẹ sọ pé kóun tètè jí, òun rò pé anybody ṣáájú òun ṣí ilẹ̀kùn
Àwọn ò máa
Real life story.
yìí. Bẹ́ẹ̀ ni mà. Ẹnìyẹn ńgbà tó dé sí US, ó dàbí ẹnìyẹn gangan ló ń sọ story yẹn pé ńgbà tóun dé, ẹni tóun dé sọ́dọ̀ ẹ̀, òun ò máa rí Igi yìí ò kò
Wàá ṣiṣẹ́ orí apá.
Owó balùdé.
Kò dá dọ́là sílẹ̀.
Igi obì gan ń dowó lẹ̀.
Ó lẹ́nìyẹn wá sọ fún un pé òun try láti sọ fún ẹ pé wàá ṣe iṣẹ́ kára kó tó rí owó.
kárakára Bẹ́ẹ̀ ni.
Kò sí igi kan tó
Tó ń da owó.
Níbo? Níbo?
Ewé tó bá jábọ́ lára igi báyìí, ewé ni.
Àti réyàn fún ẹ lówó lọ́hùn gan kan.
Kò ń ṣe dọ́là.
Kí ló, what are you telling me? Everybody ṣiṣẹ́.
Even gan ní America, àwọn Americans, tẹ́ bá wọ́n ń tọrọ owó tó pọ̀, wọ́n lè tọrọ $1 lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ ọmọ nǹkan tó win now.
Bẹ́ẹ̀
Wọ́n ń tọrọ ju nickel àbí cent lọ o.
Ah, àwọn tó kéré jù.
1 cent yẹn, that's Bí a sọ pé 1 kọ́bọ̀ wa and the nickel wọn bóyá 20, bí five kọ́bọ̀ wa, kò wọ ₦5 o, because ₦5, bí ₦5 wa is $5.
5
So wọn ò ní béèrè ₦1 wa, which is $1 wọn.
Wọn ò ní béèrè dọ́là kan.
Wọn ò ní béèrè $1 lọ́wọ́ yín o. Ẹ máa gbọ́, "Can you give me nickels? Can I have a cent?" Wọn ò ní béèrè $1 o. Ẹni tó bá wá yá $1 lọ́wọ́ yín, tó sọ pé, "Oh, bóyá ó fẹ́ ra nǹkan," bóyá ẹ̀ ń bá ṣe wà ní irú school yẹn tájọ́ ń ṣiṣẹ́, tájọ́ wà, tájẹ́ colleagues, bóyá owó ò wá pé, tàbí ẹ̀ ń jáde, bóyá ẹ̀ ń lọ fún lunch, ó ní kẹ́ bóun ra oúnjẹ bọ̀, owó tó fún yín, bóyá ó wá lé owó nǹkan tẹ́ ra, ó lé bí $1. Tó bá fún yín, tẹ́ bá gbà padà, ó máa wò yín bẹ́ẹ̀ nípò yín ò pè ní o. Ah, it's your sweat.
Bẹ́ẹ̀ ni.
Why do you want to leave your sweat for me?
O dẹ̀ fẹ́ fún mi.
And one thing tó máa wá ṣe ni pé mà wọ́n máa mọ bó ṣe máa dá owó yẹn padà fún yín.
Ṣé láwọn white lọ́hùn àbáwọn?
No, mo ń sọ nípa American. Is either black, is either black American or white Tó jẹ́ tọ̀hún.
Generally. Tó bá ṣàtidé tọ̀hún.
So táwọn náà bá jáde bá, wọ́n máa make sure pé wọ́n ra nǹkan kan Equivalent owó yẹn fún yín, because
tó value.
Wọ́n wá padà.
they know, wọ́n mọ nǹkan tí gbogbo wa ń pass through ká tó gbowó yìí nà.
Ìyá mi.
Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí ná. A ṣe tó máa padà lọ sí apá abẹ Torí mo rí pé ó ti ń dùn mọ́.
Síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ó ń dùn, ó ń dùn, ó ń dùn mẹ́mi gan.
Ibi tọ́lọ́run fẹ́ kọ́kọ́ fẹ́ jẹ́ ká yí
Bẹ́ẹ̀ ó dẹ̀ dà, nítorí pé
Ẹ mọ̀ pé a ní láti enlighten àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ ni, nítorí pé à ń ṣí ẹnìkan Torí bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà nílé, inú ìbànújẹ́ náà wà nítorí pé wọ́n fún wọn visa.
létí. Ẹ torí wọn ọ̀rọ̀ náà lọ.
No.
Nítorí wọn fún wọn visa.
Òun làwọn ẹlòmíì fi ń bá desert lọ tó ń kú sọ́nà bí èso.
Ẹ̀hẹ́n. Fún àǹfààní àwọn tó ń ṣe ń bá yín pàdé fún ìgbà àkọ́kọ́, tẹ́ ẹ̀ ti wà nídìí iṣẹ́ orin, ó ti tó ọdún mélòó náà?
Oh, well, ó di ọdún kẹsàn-án báyìí officially.
Ọdún kẹsàn-án officially nídìí iṣẹ́ orin. Kí ló mú yín yan iṣẹ́ orin ẹ̀mí láàyò?
Mi ò yàn láàyò o. Ọlọ́run sọ pé a fẹ́ kọrin ni o. Ah, ó tọ́ ni, because left to me, orin kì í ṣe pé ó ń pa owó fún mi.
Bẹ́ẹ̀ ni, ló bá tiẹ̀ kó yàn 10 jọ.
Bẹ́ẹ̀ ni, so like irú ibi tí èmi àtẹnìkan a pàdé ní TV station interview kan. So that person was trying to say àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run pè wọ́n láti wá fi iṣẹ́ tí wọ́n ń ṣe láti fi sustain iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè wọ́n fún. I think I am among those people.
One of them.
So because iṣẹ́ tèmi ń ṣe tó jẹ́ iṣẹ́ tara, èmi fi ń sustain iṣẹ́ tèmi ni. So kò ń ṣe pé bóyá ó jẹ́
Ó jẹ́ pé tó ń pawó wọlé.
Ó pawó wọlé, ẹ̀hẹ́n.
Bóyá gẹ́gẹ́ bí nǹkan ẹyọ kan téèyàn ń ṣe fọ́lọ́run tí inú Ọlọ́run fi ń dùn sí yàn.
So kì í ṣe pé mo yàn án láàyò. Mo sọ náà ní last time tí mo wá pé after tí mo kúrò níbi tí mo dé US, year yẹn jẹ́ year tí mummy mi celebrate 68th birthday wọn. So mo kọrin ló di pé àwọn pastors bẹ̀rẹ̀ sọ pé, "Ah, sister, fún wa ní CD yín." Mo ní èmi ò kì í ṣe olórin iṣẹ́ mọ̀ àwọn tá a ṣẹ̀ bòde láti Naija, àì fún wa ní CD.
Kẹ̀.
Mo ní, "Ah, èmi ò ń ṣe olórin o."
Ó máa kọ́ra kọ́ ni.
Àwọn ò tí
Gbogbo àlùjọ àdàpọ̀ mọ́ oríṣiríṣi.
Àwọn òǹkọ mi ò ń ṣe olórin o, kíní kan. So, but one pastor now came to me pé, "Sister, òun ò rí yín bí ẹni tí ò ń ṣe olórin ẹ̀mí o, that go and pray about it, but Ọlọ́run fẹ́ lóyún pé because bí mo ṣe ń kọrin yẹn pé something else lòun ń rí.
Ìmísí.
Bẹ́ẹ̀ni.
So and èmi ò kákùn o, mi lè parọ́, but maybe to confirm whatever he said that day, so di ká sùn, ká máa lálàpà ń kọrin lójú oorun, ká kọ́ sáyé, ká ṣe nǹkan báyẹn. So mo wá sọ fọ́kọ mi, ah, báyìí báyìí báyìí. So Ẹ̀hẹ́n, so ọkọ mi had to tell me pé okay, mo jẹ́ yàrá mú jọ́tà ẹ̀ mọ̀ orin gbà mí ẹ bá kọ sáyé tẹ̀ repeat ẹ̀, ó ń lọ nìyẹn.
Ọ̀rọ̀ àṣẹ mà ti ń ṣẹlẹ̀.
Ó ń lọ nìyẹn.
So mo bẹ̀rẹ̀ sí ní jot ẹ̀ down.
Bye bye.
Mo bẹ̀rẹ̀ sọ almost gbogbo orin first album mi, ojú àlá ni. Kí n kọ́ lójú àlá báyìí, kí n dé, kí n sáré jot ẹ̀, so kakàn add mọ́ kó di odindi, and that was how it all started.
Olúwa ṣeun. O ní nǹkan tó fẹ́ sọ? Torí mo rí pé ó ṣáà ń wò ìyá wa ni.
No, ọ̀rọ̀ ìlú òyìnbó yẹn ni.
Kí ló ṣe ìlú òyìnbó báyìí torí Ọlọ́run? Ṣé o fẹ́ rí ìlú ọba ni?
No, èmi ibi tọ́ lọ, ibi orí bá kò ṣe pé kò wù mí lọ, ṣùgbọ́n kì í ṣe tipátipá. Tọ́lọ́run bá ló ti yá, ó ti yá náà nìyẹn. Nígbà tá à ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan tán ní kéèyàn kan ṣa owó kó ṣe kó mọ̀. Eléyìí náà, gẹ́gẹ́ bó ṣe sọ pé ó ṣeé ṣe ká fẹ́ ṣí èèyàn kan létí. Wọ́n pe ẹni yìí pé kó máa bọ̀ náà níbi tó máa dé sí. Wọ́n ní nígbà tó dé síbẹ̀, tó dé síbẹ̀, tó di ọjọ́ kejì, níṣe ni wọ́n lé bọ́ta.
Ah, ah. Kí ló dé?
Ó ní sunú ilé lálẹ́ yìí.
Ah, ah.
Ibi o kò ń ṣe ibi tí Pé kò ń ṣe ibi tí wọ́n ń sùn, tí wọ́n ń jí, tí wọ́n ń jẹun, tí wọ́n ń bọ̀, pé lẹ́ni yìí bọ́ta
Tẹ̀ní ọ̀tí jó.
lọ Bẹ́ẹ̀ ni.
kó wáṣẹ́ lọ. Níbi tó ti gbà pé òun fẹ́ wá jayé ọlọ́ba, ó bẹ̀rẹ̀ bá ó wá wáṣẹ́ lọ o. Lòun náà lọ sí supermarket, ló ń ṣe, "Can I help you push? Can I help you push? Can I?" Ibẹ̀ ṣáà ló ti kó lóore o, ṣùgbọ́n ojú ẹ̀ rí o.
Ó dáa, a tún ti ṣe ẹnìkan náà létí inú ní apá ọ̀dọ̀ títí ẹ bẹ́ẹ̀ yẹn. Ìyá wa, ẹ jẹ́ ṣe báyìí. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yẹn ní ìlú Amẹ́ríkà, ìyẹn Ọlọ́run ṣe rí ayé báyìí, ẹ wà nílùú wa ń bì.
Bẹ́ẹ̀ ni.
Ìran ò jáde.
Kò jáde.
Ọlọ́run pè wá ń gbà yẹn.
Ọ̀hún lẹ ti gbà pé
Ìlú bí jẹ́ pé ẹ lè rí backup singer.
Ẹ lè rí o.
Ẹ lè rí
Onílù gan-an.
Sọ́fẹ̀ẹ́ o.
Ah, ah.
Kò sẹ́ni lọ ṣeré ń bẹ̀.
Ṣé mi lẹ sọ fún? Ẹ lè rí onílù. Bàbá dẹ̀ máa rí onílù gọbọi ni.
Owó studio gan kan.
Ẹ lè rí. Ṣe wá rí ibi tí Ọlọ́run tó ti ń jẹ́ Ọlọ́run.
Ọlọ́run.
Tó wá jẹ́ pé ìlú Amẹ́ríkà ni Ọlọ́run ti wá ní ó yá iṣẹ́ ìránṣẹ́ yìí Ó yá wá gbé.
Ó yá.
Ibi tí ibi ìbéèrè mi tí mo tiẹ̀ wá ń lọ lélẹ̀, ṣùgbọ́n ẹ já ṣe báyìí, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn náà ká dé. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa nínú ilé agodo. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ká fi Lórin tiyín.
Lórin tiwa àbí?
Ah, orin yín la máa fẹ́ wò.
Ẹ jẹ́ àwọ̀ ẹgbẹ́ gẹ̀gẹ̀.
Ẹgbẹ́ gẹ̀gẹ̀gẹ̀. Láti ọwọ́ Dorcas Awọ̀lúmátẹ̀.
Awọ̀lúmátẹ̀, Bẹ́ẹ̀ ni.
A máa rí lórí YouTube. Ó dáa. Ẹgbẹ́ gẹ̀gẹ̀, Dorcas Awọ̀lúmátẹ̀. Ká lọ fífẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká bá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu àlejò wa. Bẹ́ẹ̀ dẹ̀ rí, mo mọ̀ pé bí èkejì mi bó ṣe ń gbádùn ọ̀rọ̀ ìlú èbó lẹ́yìn náà ṣe ń gbádùn ẹ̀ lé torí ẹ fẹ́ sá lọ.
Ẹ jẹ́ wo, kò síbi tá à ń sá lọ lé lábọ̀ sí mi oko.
Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ à ń kọ́ ẹ̀kọ́, a sì ń já síbi tọ́pọ̀.
Ẹ à ń já sí o.
Ṣùgbọ́n ibi tá à ń lọ òjì.
Ibi tá a fẹ́ yà sí Olópọ̀ àtẹ̀tí wá yà lóríṣiríṣi.
Tá à ń yà ló pọ̀.
Ó dà bẹ́ẹ̀ tí a bá ti gba àwọn àlejò tí wọ́n ṣe pàtàkì pàtàkì
Bẹ́ẹ̀ni. Wọ́n once in a blue moon.
Ó dáa kí a lè máa yà síbi tó pọ̀. Ìyàwó, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ẹ ṣé ma.
Yes ma. À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ yín. Ibi tí mo fẹ́ lọ kó tó di pé a lọ sókè lọ ni pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pè yín ní ìlú òyìnbó, ṣùgbọ́n a mọ̀ pé ẹ máa ń ṣe àpèjẹ ìsìn fún Ọlọ́run ní ìlú wa ń bì. Kí ni ìyẹn ṣe bá dé tó jẹ́ pé ẹ wò pé kẹ̀kẹ́ dúró lọ́hùn kẹ́ máa ṣe, tó jẹ́ ibi ilẹ̀ tí màá wá ń ṣe?
Actually, ọ̀hún náà ló ti wù mí kí n ṣe. But ṣe mọ̀ pé èrò Ọlọ́run ó yàtọ̀ sí tàwọn èèyàn.
Yàtọ̀ sí téèyàn.
Bẹ́ẹ̀ni.
Then year tá a bẹ̀rẹ̀ gangan gan kọ́ ló yẹ kí ká bẹ̀rẹ̀.
Ọdún wo lẹ bẹ̀rẹ̀?
Ọdún 2017 òun la bẹ̀rẹ̀. So 2016 gan ló yẹ ká bẹ̀rẹ̀. Mo kàn ní feelings yẹn náà ni pé jẹ́ kí n máa yin Ọlọ́run. Ṣe mọ̀, ẹ má jẹ́ ká tanra wa, feelings nǹkan déédéé wá.
Bẹ́ẹ̀ni.
Tí like èmi tí mo bá ń tí nǹkan bá ń kàn wá sọ́kàn mi, wá sọ́kàn mi, mọ̀ pé Ọlọ́run sọ nǹkan kan fún mi nípa ẹ̀.
Ọlọ́run ti bá yín sọ̀rọ̀.
So and I went to my pastor then pé, ah, obìnrin ni wọ́n, Redeem ni mo lọ ń gbà yẹn, pé ẹjọ́ mọ́ mi, ah, ó dà ní pé mo fẹ́ bẹ̀rẹ̀ yearly concert kìíní kan báyẹn. And she was like, "Ah, that's good, Sister Dorcas. Ah, that's nice, that's kìíní kan. Pa church kúkú rèé, everything wà kìíní kan kìíní kan." And I said, "Yes, ma." And that was 2015.
So I was thinking pé tó bá di 2016, màá A máa bẹ̀rẹ̀.
Ẹ kíkọ́.
But that 2016, ṣe mọ̀, I kept, kí la máa pe nǹkan tá a fẹ́ ṣe Ṣé ká ní altar of praise?
Ta fẹ́ ṣe yìí.
In fact, my mind stick to altar of praise. In fact, I said power of praise.
Pẹpẹ iyì, pẹpẹ iyì.
Ẹ tẹ́ pẹpẹ yìí.
Ẹhẹ́n. So power of praise, but that altar of praise, ọkàn mi stick mọ́ and all that. So, but mi rí green light yẹn bíi pé a fẹ́ bẹ̀rẹ̀ ní 2016 yẹn.
Ó ń bọ̀.
So ní early 2017, that was January, so I was just praying yẹn mọ̀, a fẹ́ sùn pé ká gbàdúrà, ká dẹ̀ ka Bible, ṣe mọ̀, àní ní kò ní ṣe pé bóyá bí kankan wà, ibi tẹ́mi bá ti ṣí báyìí, ibi tí bá ti ṣí, mo máa kà, máa dẹ̀ fi pray tí n bá rí nǹkan tó wà níbẹ̀ láti fi pray.
tó ṣe.
So, and that fateful night, I wanted to sleep, mo kàn ṣáà scroll sórí phone mi, kàn lọ sí Hebrew 13. So as I was reading, mo dé verse 15. So ẹ mọ̀, ó sọ nípa sacrifice of praise. So and went back, ẹ mọ̀, kí spirit yẹn dá mi padà pé
Padà
síbẹ̀.
read again.
Lọ wò ó.
Wọ́n gbà kíní gbogbo kíní yìí ní àárín yẹn kò really ní meaning, but that sacrifice of praise ó stand out. So mo wá, and that year happens to be the year tí mo máa turn 40 ní April. So mo wá wò pé mo wá sọ fọ́kàn mi pé, "Ah, ṣé kìí ṣe pé bóyá Ọlọ́run fẹ́ ká bẹ̀rẹ̀ kínní lọ́dún yìí?" So, and my husband said, "Ah, tá bá tiẹ̀ máa wá bẹ̀rẹ̀ pé we are not staying in America forever, à ń padà bọ̀ wálé."
Ilé làbọ̀ sí
Ilé làbọ̀ sí mi kò pé, so I would rather suggest you go and start back home.
Nílùú
So mo sọ, ah, èmi tí mo ti kúrò nílé tó jọ́ mẹ́ta kan, kìnìkan kìnìkan, lọ́kọ mi wá ní ìyẹn ló máa fi mọ̀ bóyá Ọlọ́run ó fẹ́ kó ṣe àbí kò fẹ́ kó ṣe. So we now contacted one of my daddy here pé, "Ah, daddy o, pé a máa fẹ́ wá ṣe nǹkan báyìí o, a dẹ̀ fẹ́ lo church yìí o." Bàbá yẹn kàn bẹ̀rẹ̀ sí ní, Ọlọ́run jẹ́ olódodo, Ọlọ́run ṣe kinní kan," pé ó sọ pé àwọn gba message yẹn, àsọtẹ́lẹ̀ ṣe mọ àwọn pé alásọtẹ́lẹ̀ sọ àsọtẹ́lẹ̀ yẹn nínú church pé wọ́n máa gbé program kan wá sí church yìí o, pé òun Ọlọ́run lọ́wọ́ sí o, pé kán fààyè gba ẹnìyẹn o, kán support ẹnìyẹn o. Ah, nígbà tí bàbá yẹn sọ ọ̀rọ̀ yẹn,
Bàbá dáadáa.
I was like, èmi àtọkọ mi akàn ṣáà ń wòra wa ni. So àwa ṣe program yẹn ní year yẹn ní 2017. Àwọn tó wá ń gbà yẹn gan, wọ́n tẹ̀síwájú pa, "Ah, èyí wá ṣe first year program, kò ń ṣe church yín, kò ń ṣe pé wà ní Naija."
Ọlọ́run jẹ́ olódodo síbẹ̀.
Ìyẹn wá tó yín, gbogbo church yẹn ó kún, gbogbo tá kún, òjò dẹ̀ rọ ṣége níjọ́ yẹn, but everybody, àwọn èèyàn ti dé sí program, kò ń ṣe pé ó dá àwọn èèyàn dúró pé wọ́n lè wá.
Òjò bùkún.
Ní wá lè wá yè wá.
Àwọn èèyàn ti dé sí ẹ̀ ní lọ.
Ó tún wá bẹ̀rẹ̀ gan pé ẹ̀ ní
Ẹ débẹ̀ kẹ́ witness gbogbo látòkè délẹ̀, ká ṣe tán kẹ́ wá máa lọ.
Kẹ́ jókòó, kẹ́
Ṣe mọ̀, that day I was, mo kàn ń wò báyìí, ah, pé olódodo ni Ọlọ́run lótìtọ́.
Bẹ́ẹ̀ni. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ wá ń ṣe lórí títọ́dún yìí, àbí ẹ ti ṣe sẹ́yìn ni?
Àti ṣe, ó ń bọ̀ lọ́nà ní July 21st la máa ṣe ní àti aago 9 alẹ́ tílẹ̀ máa fi mọ́ kedere la fi máa fi yan Ọlọ́run ní CAC Àgbàlá Ìtura ní Òkè Odò. Ó wà ní ojú títì ń bẹ, kò sẹ́ni tí ò mọ̀.
Nítòsí wa ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àṣẹ báyìí, àwọn olórin wo la wá ń lẹ̀ ń retí? Àwọn olórin ẹ̀mí ńláńlá wo àti àwa ńláńlá.
Àwa.
Àwa ńláńlá.
Gbogbo ẹni tọ́lọ́run bá ti pè.
Ọlá àti backup ẹ̀.
Backup singer mi.
Ẹni gbogbo ẹni tó bá ti di mic mú báyìí, olórin ẹ̀mí ńlá náà ni o. Yeah. Ẹ jẹ́ má jẹ́ ká tanra wa, ibi tí àgbàlagbà wà náà lọmọdé máa
Bẹ́ẹ̀
bá.
So but a ní àwọn àgbà kan tá a ṣe ń respect, tá à ń fojú sùn pé, ah, ibi táwọn ẹni yìí dé, bẹ́ẹ̀ Ọlọ́run má wà náà débẹ̀.
Àgbà ò tiẹ̀ ní tán lórí lẹ̀.
So èmi ò fojú underrate anybody.
Body.
Mi ì dẹ̀ sọ wípé ẹnìkan ó kéré láti wá sí ìgbà míì gan yẹn máa sọ pé, "Ah, ẹ pé àwọn star, ẹ pa àwọn ẹ." Everybody náà ní star.
Náà nìràwọ̀.
Everybody náà ní star. Ẹ má yẹ ká fà wọ́n tí àwọn náà ṣe ń bọ̀ ni, ẹ má yẹ ká fi wọ́n sílẹ̀. Bọ̀ ní ọdún yìí, à ń retí daddy wa Tìmí Ọ̀rọ̀kọ̀yà, bàbá tẹ̀lé mi, wọ́n ń bọ̀.
Bàbá mi.
À ń retí brother wa Gòkè Bájọ́wà, àwọn náà ń bọ̀.
À ń retí àǹtí mi kan láti Canada, làwọn náà ti ń bọ̀.
Ìyá.
Sister Esther Ojoba, àwọn náà ń bọ̀. Pastor Wálé Ọmọọba, àwọn náà ń bọ̀. Golden Angel Fẹ́rànmi, òun náà máa wà ń bẹ̀. Aláwọn Maranatha Praise náà tí aṣojú wọn tí wọ́n wà ní UK, àwọn náà ń bọ̀. So àti gbogbo àwọn olórin ẹ̀mí tó bá wà ń bẹ̀ pátápátá.
Tó kan àti Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sister mi ti gbàgbé Ọlá Ọ̀nàbàjọ.
Ọ̀nàbàjò.
Àwọn náà ń bọ̀.
Àwọn náà Lẹ́yìn Ọlá Ọ̀nàbàjọ, àwọn kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
bẹ́ẹ̀ lọ. Ẹ torí pé wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ wa.
Àwa wà ń bí ó ní ló jẹ́ kẹ́mi tó sáré sí wọn ní
òun fi pé ó yẹ kẹ́ ẹ announce ẹ̀ náà
Officially.
Kó má tó di pé a tó máa bill yín o.
Ẹ má worry, ẹ má sọ fún ibà àṣẹ ti gbàgbé ni lórí chair kan náà lè nígbà tí mo wá sí Kaftan TV.
Ẹ yọ ẹgbẹ́ ẹ̀yin gbà tá ẹ yẹ kẹ́yìn náà ti forúkọ wa sí.
Ẹ má worry, ṣe àwọn ti sáré fi sí i.
Èmi ti fi sí ó yẹ kó mọ̀ pé kò bẹ́ẹ̀ mi ní ààbò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ṣe báyìí.
Palẹ̀mọ́.
Kí ni àwọn nǹkan tẹ́ ti dojúkọ nípa ti iṣẹ́ ìránṣẹ́ ẹbọ ọpẹ́ yìí, Sacrifice of Praise yìí, bí àwọn nǹkan tẹ́ ti dojúkọ rí, bóyá láti gbé kalẹ̀ ní o?
Àbáwọn tẹ́ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí náà.
Kò sí kankan tí mo dojúkọ nípa iṣẹ́ ìránṣẹ́ Sacrifice of Praise o. Because nǹkan tọ́lọ́run bá tẹ́ bá ṣàkíyèsí gan, mi ń ṣe bẹ́ẹ̀ post ẹ̀ gan lọ títí.
Lọ́wọ́ sí.
Àwọn èèyàn kan máa sọ pé ah, pé mi publicity yóò halẹ̀ tó.
Bá ń ṣe tiẹ̀.
Mo lè máa sọ nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe, jẹ́ kó ṣe.
Ó bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn gan ṣe tiwọn.
Nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe, jẹ́ kó ṣe. Àwọn ẹlòmíràn ní, ah, ó yẹ kán gbé ní gbogbo rédíò, ẹ jẹ́ kọ́lọ́run ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ìyẹn gan lè máa fi mọ̀ pé Ọlọ́run lọ́wọ́ sí i. Kò dìgbà tá a ṣẹ̀ wá lọ sí rédíò station bíi 10.
Kò sí rọ́ńbẹ́ o. Nítorí ìjókòó tí wọ́n jókòó yìí, èmi gan ṣe ó dà pé mo fún gun mọ́ wọn lókun lọ́rùn báyìí.
lọ́rùn pé Wá.
Kí ni ẹ ṣáàdé.
Bí kẹ́ ẹ tó lọ ṣá, ká tó ṣẹbọ ọpẹ́ yìí ṣá.
Ó tọ́ ni o, because mi ò kò èmi believe pé tó bá jẹ́ Ọlọ́run ló ní sẹ́, Ọlọ́run fúnra rẹ̀ ló máa announce ẹ̀.
Òótọ́ ni.
Ara ẹ̀ náà la fi ní kẹ́ ẹ wá bí dandan.
Bẹ́ẹ̀ Torí Ọlọ́run ṣiṣẹ́ ẹ̀ pé ọmọ tí ò ní sọ̀rọ̀ yìí, ẹ ṣáà jẹ́ ń wá àwọn èèyàn tí ó ṣàmọ̀ tì.
Ara iṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni. Ọlá Ó yá, lọ tì wá torí kò ní sọ̀rọ̀.
Àwọn èèyàn tí ó mọ̀ tì. At least ìwọ̀nba àwọn èèyàn tó bá gbọ́ nípa ẹbọ ọpẹ́ lọ́dọ̀ tiwa náà lénìí náà.
Push, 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 push her, push her, push her.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́ náà nìyẹn.
Bí akílọ̀ orúkọ ẹ̀ náà ṣe tì mí lọ Kòròdú ní ẹ̀mú tí ní à ó tiẹ̀ ti dà. Àwọn experience kan wà tó jẹ́ pé mo máa wò pa ṣé mo tún lè ṣe nígbà tá a bá dẹ̀ fi 6 hours rìn dé Kòròdú, ẹgbàá mi.
Káì káì.
But èmi believe pé Ọlọ́run fúnra rẹ̀ òun ló announce ẹ̀, so kò sí ìdójú kankan.
Ìwúrí ńkọ́?
Ah, ìwúrí pọ̀.
Ìṣe àwò díẹ̀.
Tá a bá rí èèyàn tó lè gbéra láti Kaduna wá fún Sacrifice of Praise, ṣe mọ̀ pé ìwúrí ni?
Ìwúrí ni o.
Ìwúrí ńlá ni.
Tá a bá rí èèyàn tó lè gbéra láti irú Ondo State wá sí Sacrifice of Praise, ṣe mọ̀ pé ìwúrí ni?
Ìwúrí ni, ìwúrí ni.
Àwọn yẹn wà ń bẹ̀. Kí ni ká wá ti pé àwọn testimony tó máa ń jáde lẹ́yìn ẹ̀?
nínú ẹ̀.
Because àwọn testimony tó máa ń jáde, ọkọ mi gan ló máa ń kọ́kọ́ ni. Tá a bá ti ṣe, bóyá nítorí pé àwọn ló sì ń kó owó lẹ̀ níṣẹ́ mọ́.
Ẹ jẹ́ àṣe gbòòsà fún daddy.
Ọlọ́run rọ́kàn wọn.
Ẹ jẹ́ Àwa máa ń ṣe gbòòsà fáwọn ọkùnrin tó ń kí obìnrin lẹ́yìn ìyàwó wọn.
Gbòòsà. Àwọn bá mi. Bẹ́ẹ̀ ni, a máa ń ṣe, a máa ń ṣe lórí ètò.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
So àwọn ló máa ń kọ́kọ́ rọ́wọ́ Ọlọ́run yẹn níbi iṣẹ́ wọn. Kò sí ní every year tá a bá ti ṣe báyìí, the promotion will just come. Ṣe mọ̀ irú bí tá a wà yẹn, position tó wà, ó máa ń nira díẹ̀ kí a tó rí àtọ̀húnrìn wá kan, especially torúkọ wa tẹ̀ tó wá lọ bí ah, ah. So but
Àwọ̀lú má tẹ̀.
Wọ́n lè pé gan.
Wọ́n lè pé Mr.
Àwọ̀lú mọ́tẹ́.
A ni.
Mr. A ni.
Ah, A ni o.
Wọ́n ya ṣọ́ọ̀tì
Èmi Miss D ni. Wọ́n even ah, so tí Ọlọ́run dẹ̀ ń farahàn ní ẹnu iṣẹ́ yẹn, ah, ah, ìwúrí nìyẹn. There so many people, nǹkan tó kàn máa ń ṣe mí ni pé àwọn èèyàn tó bá ní, ah, a fi testimony period sílẹ̀, wọn ò ní fẹ́ jáde, and I don't know why, but they will call me and tell me pé, ah, Ọlọ́run ṣe nǹkan báyìí, Ọlọ́run ṣe nǹkan báyìí, Ọlọ́run ṣe nǹkan báyìí.
ah,
But ó jẹ́ ìwúrí pé yes, at least bẹ́ẹ̀ tẹ̀ jáde sọ, àwa fúnra ara wa mọ̀ pé Ọlọ́run ṣe nǹkan báyìí.
Bóyá ojú ló ń tì wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kójú máa tì wọ́n. Kódà Ọlọ́run á tún ṣe ti ọdún yìí ní àṣeyọrí fún yín lórúkọ Jésù.
Àmín, Jésù.
Àwọn ẹ̀rí ẹ̀ àti kí ni wọ́n máa ń pè, testimony ẹ̀, ẹ̀rí náà ni.
Ẹ̀rí náà.
Á wá jẹ́ titi gbogbo wa.
Gbogbo wa pátápátá, Ọlọ́run á pín kárí fún wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀rí ẹ̀ á jẹ́ ti gbogbo á jẹ́ ti gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá náà, tẹ̀yin náà ti ń pinnu wípé ẹ máa darapọ̀ mọ́ wọn ní tọdún yìí.
Tọdún yìí gan á tún pọ̀ jù, tẹ̀ ń wò wá náà o. Pé ẹ máa darapọ̀.
Ẹ já sáré sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí àti àwọn olórin ẹ̀mí ní
Ilé ilẹ̀ adúláwọ̀ àbí ní àkókò tá a wà yìí, generation àbí.
tá a wà yìí. Ní season tá a wà yìí. This generation, kí lẹ̀yin rò wípé ó ń ṣe àwọn olórin ẹ̀mí lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá nípa ìrírí yín, nítorí ẹ̀yin náà jẹ́ kan lára wọn, ṣùgbọ́n kí la lè sọ in general nípa ẹ jẹ́ kèmí ẹ jẹ́ ń là díẹ̀ nípa àwọn ìwà tí àwọn olórin ẹ̀mí kọ̀ọ̀kan tí Ọlọ́run ti gbé orí wọn sókè díẹ̀díẹ̀ tí wọ́n ń wù, bóyá bí ìrírí tẹ́ ẹ ti rí.
Àwọn ìrírí tí mo rí, mo ní bad experience, mo dẹ̀ ní very beautiful ones.
Good one.
But the beautiful ones, ṣe rí those beautiful ones, ìyẹn gan ni mo really nífẹ̀ẹ́ sí jù, tí mo fẹ́ pé yes, I'm okay with this.
À ń kẹ́kọ̀ọ́ ni.
Ṣe rí the bad ones, mo kà á kún one of those things.
Àwọn nǹkan báyẹn ṣá.
Téèyàn ò lè ṣe kó má bá pàdé nínú
Bá pàdé.
Ṣẹlẹ̀ náà nìyẹn.
àwọn ìrìn àjò.
Ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan.
ká ṣáà gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. So nǹkan tèmi kàn rí ni pé àwọn tí Ọlọ́run tiẹ̀ ti gbà fún dáadáa dáadáa, tá a lè sọ pé Ọlọ́run ti gbà fún dáadáa, ìwà wọn gan ó better
Àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń gbòòrò.
Àwọn tá a lè pè ní middle class, nítorí ní US wọ́n ní wọ́n ní lower class,
Àwọn Instagram gbà mí ọdún dé. Àwọn TikTok gbà mí ọdún dé.
wọ́n ní lower class, wọ́n ní middle class, wọ́n dẹ̀ láwọn high class. Ṣé rí àwọn high class olórin gangan, wọ́n sì ní ọ̀rọ̀ tó dá lẹ́nu, ìwà wọn sì pé èèyàn mọ́ra.
Èèyàn ó pe Ó pe àwọn ọ̀dọ́ àgùntàn wálé.
Bẹ́ẹ̀ ni, ìwà wọn sì pé àwọn èèyàn mọ́ra, ó pe àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó pè wọ́n mọ́ra. Ṣe bí mi dìde, mo bí mo ṣe dé, mo dé bíbá ní Sunday, ó di Wednesday, ṣe bí mi gbéra, mo gbà Kúrẹ́ lọ.
Ẹ lọ bá wọn ṣe.
Mo lọ bá Ìyá Bísí Aláwìyé ṣe nǹkan. Tí wọ́n bá ṣe ìwà tán, bá wùwà tó dá sí mi, tán fojú àwọn Wọ́n ṣe àwọn kíni
Ṣe máa lọ. Ta ló mọ̀ wọ́n rí? Àwọn ọmọ kéékèèké.
Ló ní lẹ́nu?
Wọn ò tiẹ̀ níná, wọn ò ní fáyà.
Kò sí fáyà. So tó bá pé àwọn wúrúwà iṣẹ́ mọ́, a máa sá sẹ́yìn ni, a máa sá sẹ́yìn. Àbí irú tí Màmá Tọ́pẹ́ Àlàbí, àwọn occasions kan tí mo ti bá wọn pàdé, ọwọ́ tán fi pè, tán fi fà á mọ́ra. A ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ méjì ní ìtí mo dé àbẹ́ mẹ́ta ìjọ tá tẹ tá mo tẹ pè wá kan, Ẹ̀gbá la kọ́kọ́ sọ lọ tán ní ó kó ìgbàgbé Ẹ̀gbá, mo ní kó ìgbàgbé o. So àjọ sọ́sọ́sọ́, wọ́n flow, àjọ flow mọ́ra wa. Ìyẹn ò ní pé kí n disrespect wọn.
Bẹ́ẹ̀ni, nítorí nítorí àwọn fúnra wọn gan tora wọn sí ipò ọ̀wọ̀.
Ìyẹn ò ní pé kí n má mọ àyè tí wọ́n wà. Ipò ọ̀wọ̀.
Àti kó àgbà.
But àwọn tá a ṣe ń wò bí middle class pé bóyá
Bí àjọ àtẹ̀jọ kẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni a lè jọ ṣe bó ṣe wù wá síra wa.
Bóyá tí Instagram ti ràn wọ́n lọ́wọ́ díẹ̀.
Pé ká jọ rọ́ọ̀lùra wa, ká jọ fara wa lọ́wọ́ sókè.
TikTok ti ràn wọ́n lọ́wọ́ díẹ̀.
Exactly. But tó jẹ́ pé ìgbà míì, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ expect pé máa bá
Máa bá.
But ó kàn, èmi kàn máa ń wò ó pé well, ara nǹkan tí ìlàkọjá tá a máa rí náà nìyẹn.
Tá a máa rí. Ẹ ṣe jẹ́ wá béèrè eléyìí, ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn. Ẹ gbà wọ́n lámọ̀ràn. Torí a gbọ́dọ̀ máa wo wọ́n kán mọ̀ ṣègbè lọ.
Èmi máa sọ fún wọn wípé
At least tá a bá ń gbà wọ́n lámọ̀ràn, wọ́n á máa mú tiwọn náà, àwọn náà máa rò pé so nǹkan tí mo ṣe fẹ́ nìyí Kò dáa, ó mọ̀ ọ́ lára.
Kò dáa.
Ah.
So ẹ jẹ́ ká máa ṣọ́, ká máa ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù ní gbogbo nǹkan tá a bá ń ṣe.
Tí èsì àwa la gbéra wa ga.
Ẹ jẹ́ ká ní sùúrù.
Tó jẹ́ Ọlọ́run ló gbé wa ga.
Ẹ jọ̀ọ́, àwa tá a ṣe ń bọ̀ lẹ́yìn náà, a gbàdúrà káwọn tó wà lókè jábọ́, wọn ní jábọ́.
Àmín Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa máa lọ sókè sí, àwa náà dẹ̀ máa máa tẹ̀lé wọn ní.
Orúkọ Jésù.
Because èmi ò ní sọ pé kí ìṣerere ẹnìkankan dúró.
Tí ẹ ń ṣe pé tẹ̀lé wọn, ẹni bá ti dókè, àwọn tó ń bọ̀ náà á tún débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á lè á pọ̀ sí bẹ́ẹ̀ ni.
Ká pọ̀ sí
Lókè, bẹ́ẹ̀ ni.
Torí téèyàn náà bá ń lọ sókè, tó bá ń gbàdúrà káwọn tó débẹ̀ jábọ́, tí wọ́n bá débẹ̀, àwọn wo ló máa bá ṣeré? Kò sí.
Lonely Londoner.
So ká jọ, ẹ jọ, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká rọra ṣe. Kò sẹ́ni tí kì í bínú. Èmi náà máa ń bínú.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà máa ń bínú, but mo máa ń try láti check ara mi pé wà careful. Ọkọ mi tẹ̀ máa ń sọ pé, "Ah, àwọn èèyàn mọ̀ ẹ́ o, má rò pé wọ́n tí mọ̀ ẹ́ o, àwọn èèyàn mọ̀ ẹ́ o." So mo máa ń try láti Bring that voice back to my memory every time tí n bá fẹ́ ṣe nǹkan.
Ẹni tó bá tiẹ̀ ti jẹ́ public figure.
Ọkọ mi sọ pé àwọn èèyàn mọ̀ mí, èmi mo rò pé wọn ò mọ̀ mí o. So and likewise every one of us.
Ẹni tó bá tiẹ̀ ti jẹ́ public figure, bóyá bíi tìyín báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà lèèyàn máa rí nǹkan tó máa bíyàn nínú. Táwọn èèyàn bá sì sọ pé ẹ má bínú, Ó ti tán náà ni.
Ó yẹ kó ti tán.
Ó dàbí àwọn ọ̀rọ̀ tí a ti fi ṣíra wa létí lórí ètò lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé Bíbélì gan sọ ní ká bínú, ká má sì ṣe ẹ̀ṣẹ̀, ká má jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú nínú wa. Ìyá wa, ẹ ṣeun gan ni, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Wọ́n ti gbọ́ gbogbo àmọ̀ràn tẹ́ ẹ gbà wọ́n báyìí, wọ́n ní kí ẹ jẹ́ ká rọra ṣe, ẹ jẹ́ á rọra ṣe.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló láyé.
Ọlọ́run kórìíra gbéraga. Ẹ dákun, ẹ jọ̀ọ́, wọ́n ní ẹni tí ayé ń yẹ kó máa ṣọ́ra. Ayọ̀ báyìí ni àwọn àkèré náà fi ń ṣe kíni, náà fi ń dáǹtàn. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí, ẹ mọ́ bínú. Èmi like Yorùbá tó pọ̀ ni. Ẹ̀hẹn. Ìyá wa, ẹ já ṣe báyìí, àsìkò wa ti sáré. Wọ́n ti ń wago fún wa nínú ilé agodo. Torí bá ṣe rí yín báyìí, ó dàbí ká máa bá yín Ẹjọ́ lọ ni.
Bẹ́ẹ̀ni, ká ṣáà máa jíròrò. Ká ṣáà máa jíròrò.
Torí orí ètò ìjíròrò òwúrọ̀
Ìjíròrò ni à ń gist ni, ká ṣáà máa gist. A dẹ̀ ti gist gan.
Early morning gist ni. Kò sí apá ibi tá a lè gbà yọ.
Lè yà sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ já ṣe báyìí torí àsìkò wa ti sáré. Ẹ bá wa sọ àwọn social media handles yín fún àwọn ará ilé, bóyá wọ́n sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Ah, okay. Ah, lórí Facebook, Dorcas Awolumate náà là ń jẹ́. Lórí Instagram, Dorcas Awolumate. Lórí Twitter, Dorcas Awolumate.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Ẹ ṣé, a dúpẹ́, olótùú.
Ẹ bá wa tí ẹ fìwé pè yín sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ jẹ́ wa.
Ẹ jẹ́ wa, ẹ sọ pé àwọn wo nìyẹn.
Wàhálà yín pọ̀ jàre, mi ò ráyè jàre, Ọlọ́run ló máa polongo SOP fúnra rẹ̀.
Ìfẹ́ tiwa náà, ìfẹ́ tiwa náà lẹ ní.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun.
Ìfẹ́ wa lẹ ní.
Ẹ̀yin gbà ní ẹ gbà pé Ọlọ́run lò wá gẹ́gẹ́ bí irinṣẹ́ láti tiẹ̀ ṣe tí síwájú.
Tí kó kọ́wọ́ tì wọ́n lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ìgbéraga ló máa fi kún. Wọ́n á ní kí ẹ já ṣe báyìí kí àǹtí wa kọ́ máa bá wa ronú sí orin kan torí àti àgbóhùn yín látàárọ̀.
Ayé ò lè tó yẹn.
Ẹ ronú sí orin kan tẹ́ ẹ máa kọ fún wa léènì, tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá. Ó yá, ìkejì mi, ìwọ já sáré dágbére.
Ṣé ó dàbí a máa lọ?
Ó dàbí a máa lọ.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lónìí. A lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ báwa náà ṣe kọ́ níbí bákan náà. A sì jíròrò dáadáa pẹ̀lú àlejò wa láti ilẹ̀ ọba, United States of America ni wọ́n ti wọlé dé bá wa tá a ti gbà wọ́n ní àlejò.
Àwọn lédè. Àǹtí wa ni wọ́n.
Tẹ ẹ̀yin náà fẹ́ wálé, tẹ́yin náà bá fẹ́ wálé, ẹ lè kàn sí wa tá a sì máa gbé yín gẹ̀ǹgẹ̀ sí orí ẹ̀rọ amóhùnmáwòrán ti ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo ohun tó ń jà rìnrìn lọ́kàn yín yẹn, nǹkan ń jà rìnrìn lọ́kàn àwọn èèyàn gan, àwọn èèyàn wa gan níjọba. Gbogbo ẹ̀ pátápátá la máa, Ọlá, December tí ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Rántí gbogbo December bá ṣe ń gbàlejò àwọn aráàlú òyìnbó.
Àwọn aráàlú Bẹ́ẹ̀ni.
A máa ṣẹ̀dú yín sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bí ẹ ṣe ń fi ìfẹ́ bá wa darapọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu. Ẹ máa bá wa ká lọ ní gbogbo ìgbà. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ǹgbénu_alága. Ọlá á bá wa kásẹ̀ ètò ńlẹ̀ fún tọjọ́ tòní.
Ó dáa, mo sọ pé kí ìyá wa kan máa ronú sí orin ẹyọ kan náà tá a máa fi gbóhùn tiwọn náà lórí ètò lẹ́nìí. Bọ́lá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tí ẹ bá fẹ́ bá mi náà pàdé, ẹ kàn sí mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo ẹ̀ pátápátá, Instagram o, Facebook o, Twitter o, TikTok o, Google o, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ẹ fi ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tẹ́yin bá tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ẹ fẹ́ sọ, tẹ́ ẹ fẹ́ ká fi máa gbé ètò ìjíròrò òwúrọ̀ yìí lárugẹ, ẹ̀yin ṣáà tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, a máa rí, a sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé èmi àti kejì mi àti àlejò wa máa sọ wípé ó dàárọ̀, ìyá wa máa fi ohùn wọn náà, wọ́n á fi dágbére fún wa náà lórí ètò.
Ok, ẹ jẹ́ akọ bàbá ti ṣe. Torí pé gbogbo ohun tá à ń béèrè, Ọlọ́run ti ṣe already.
Bẹ́ẹ̀ni, ó ti ṣe.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tá rò pé kò ṣeé ṣe, bàbá ti ṣe, ohun tá rò pé kò ṣeé ṣe, bàbá ti ṣe o.
Ohùn òkè.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tá rò pé kò ṣeé ṣe, Bàbá ti ṣe ohun tá rò pé kò ṣeé ṣe, bàbá ti ṣe o.
Bàbá ti ṣe. Ẹ̀yin náà mọ ẹyọkan yẹn dání, ìgbàgbọ́ yín náà lọ́lọ́run béèrè. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sanra àlékún dàbọ̀.
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.